Otasansan Radio and TV.
Àìmọye record yẹ pé olórin òbí rẹ̀mọ̀ tó sì tó ń jáde síta, tó yẹ pé àwọn olórin gan ọmọ ikọ̀ ọmọ yìí tí ń gbà lórí ẹ̀. Ó ṣẹlẹ̀ kéré pé kínní ó ṣẹlẹ̀ sí Alhaji Kollington Àyìnlá. Mo súnmọ́ bàbá yẹn. Mo lo record kan ní ọdún kan, ó lọ bí 12 years ago.
Yes sir.
Ìgbà mo lo record yẹn, lórúkọ sọ pé ọdún léyà sójú ẹ̀mí o, ká máa jó, ká máa yọ̀, ká máa dúpẹ́ o. Bàbá ìwà ni mo ti record yẹn tí mo lò, mo lọ wà, wọn lọ wà, Olúmọ ló sì gbé jáde. Mo bá ní wọn ní kí ló bá wọ̀rà wá, mo wá sẹ̀ pé wọ́n ní Olúmọ kan náà ọ̀dà kọ́dà ló ṣe ní kò sí record mọ́. Ẹ sá máa ẹ máa ń gbólúmọ nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wẹ tí bá tí aláwọ̀ ìwà tí àrògé kí bàbá ẹ̀gbà tí mo dárúkọ lẹ́ẹ̀kan yìí.
Lọ́mọ wúrà.
Ọmọ àlọ́mọ wúrà tó sọ pé wáìdí Olúmọ ọkọ̀ ìyàwó. So ìgbà tí máa ṣe lọ́ra record yẹn, bàbá tó mọ̀ pé ìyẹn kó tún wà mọ́ni à kó sáyé record olójú dúdú mọ́ CD ni bàbá ìmọ̀ bí àjọpọ̀ àmọ́ bí àjọpọ̀ dé. So ṣé gbogbo àwọn tẹ́ record náà wọ́n ń gba royalties nísìn? Bó ṣe rí nù.